Afẹ́ mọ́lúmọ́.
Kẹ́ lọ ṣe bá fólúmọ́.
Bẹ́ bá ti dé kìjà kẹ́ dúró wá
Wá ọ̀tún ẹ̀.
Bẹ́ bá ti dé kìjà kẹ́ dúró wá Ọ̀nà wo lẹ ó gbé pàtẹ́ òní òkè?
Wá pa ọ̀tún ẹ̀. Ẹ ṣé o, ọ̀nà wo lẹ ó gbé gbà tẹ́ ò ní gòkè o.
Ẹ̀gbọ́n jayé kò fi tẹ̀gàn sí.
Táwọn ní bàbá, táwọn ní bàbá, báwọn tó kù lẹ́yìn.
Ẹ má dènà dẹ̀gbẹ́ o.
Ìgbà ẹranko kì í dènà dẹkùn, ẹkùn bàbá ẹranko.
Ẹ bá mi kí ọ̀kẹ́ mi ọkọ Elizabeth
Ìgbà ẹranko kì í dènà dẹkùn, ẹkùn bàbá ẹranko.
Túnjí ọmọ Ṣódẹ̀ǹdé mi ọkọ Màsíò.